Ọwọ́ tẹ alága ẹgbẹ́ awakọ̀ pẹ̀lú àwọn èèlò ìdìbò abẹ́lé londo. Níbi tó ti ń ṣètò ayédèrú ìforúkọsílẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ All Progressives Congress kan nílé rẹ̀ tó wà nílùú Ondo, kí wọ́n lè láǹfààní àti kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó fẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé 20 oṣù kẹrin ọdún yìí, lọ́wọ́ ti tẹ alága ẹgbẹ́ awakọ̀ nígbà kan rí nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àríyọ̀ Ajírọ́ba. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ọdúnlámì nínú àtẹ̀jáde rẹ̀ ní àwọn èèyàn kan ni wọ́n wá yọ sọ fáwa ọlọ́pàá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù yìí pé àwọn kófìrí ọ̀gá àwọn awakọ̀ tẹ́lẹ̀ rí ọ̀hún níbi tó ti ń fúnra rẹ̀ forúkọ àwọn èèyàn sílẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ẹgbẹ́ APC nínú ilé ẹ̀ tó wà nílùú Ondo. Ó ní lọ́gán làwọn agbófinró láti tẹ̀sán Yábà ti gbéra tí wọ́n sì mọ́nà ilé ọkùnrin náà pọ̀n, tí wọ́n sì bá òun àti ẹnìkan níbi tí wọ́n ti ń fúnra wọn forúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀ lóòótọ́. Àwọn nǹkan tó ní àwọn bá níkàáwọ́ ọkùnrin tọ́wọ́ tẹ̀ ọ̀hún ni ìwé ńlá kan tí wọ́n fi ń forúkọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ orúkọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti wọ́ọ̀dù keje nílùú Ondo, fọ́tò pásípọ̀tù àwọn èèyàn 53, ìwé àkọsílẹ̀ kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ orúkọ tí wọ́n tò sínú rẹ̀, bígì nóòtì méjì tó kún fọ́fọ́ fún orúkọ àti nọ́mbà fóònù àwọn èèyàn pẹ̀lú fọ́ọ̀mù ìforúkọsílẹ̀ méjì. Ọdúnlámì ní àwọn méjì tí àwọn fi páńpẹ́ òfin gbé ṣì wà lọ́dọ̀ àwọn, tí àwọn sì ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lọ́wọ́ láti mọ ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún àtàwọn ẹgbẹ́ wọn yòókù tí wọ́n jọ hùwà tó lòdì sófin náà. Ó ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Ọládípọ̀, ń fi àsìkò yìí kìlọ̀ fáwọn olóṣèlú kí wọ́n tètè kìlọ̀ fáwọn alátìlẹyìn wọn láti yàgò fún àwọn ìwà tó lòdì lábẹ́ òfin, nítorí àwọn ọlọ́pàá kò ní káwọ́ gbéra máa wòran kí àwọn ọ̀daràn kan máa hùwà tó lè mú ìfàsẹ́yìn bá ètò òṣèlú àwa ara wa tó wà lóde báyìí. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.